Gbogbo olójú tó ń wò wá káàkiri àgbáńláyé, ìlú Ọ̀ṣun Òṣogbo leléyìí, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ Ọ̀ṣun Òṣogbo Festival ti 2023. Ibi tí ẹ ti máa wọ inú pé ẹ ń lọ sí odò Ọ̀ṣun Òṣogbo lélẹ̀. Ẹ̀yin aráalé, ẹ máa bá wa ká lọ. Ibi tí a máa ti máa fi àwọn nǹkan ìṣẹ̀mbáyé àbáláyé máa fi hàn yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo arúgbá òun ni wọ́n yà síbí báyìí. Ṣẹ́rí bí arúgbá ṣe múra nígbà ìjíméjì òun ni tíná tí wọ́n máa ń tàn.
Àwa ti dúró lókè ń bíbá pé ẹ̀ bá wà wá rò bẹ́ẹ̀ máa tètè ṣe tán. Má jẹ́ kí
Ìdí ògún lèmi ń pè tí mo rò pé ṣe ìyá ìgbà tẹ́lẹ̀ sí
Ayé mi ò gbọ́dọ̀ dàrú òrìṣà o. Kórìkòtò òrìṣèwé nìyẹn. Òrìṣà ò dáwọ́ rẹ̀ o, òrìṣà o. Kórìkòtò òrìṣèwé má jẹ́ yàn fún má jẹ́ ọmọ mi yàn kú. Má jẹ́ lójú ẹkún, má jẹ́ lójú ìbànújẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbádùn wa nílé, mo lérò wípé ẹ̀ ń gbádùn bí a ṣe ń fi hàn yín ní ọlọ́kan-ò-jọ̀kan yìí. Báyìí a ti fẹ́ wọ ibi tí odò wà gangan, ìyẹn odò Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ Olóòlàyùn Àwẹ̀dẹ̀kọ̀ tó wẹmọ. Báyìí ni òun ní. Ṣé òun ni? Òun ni. Oh.